Aláròye máa wí o.
Pẹ̀lú bí gbajúmọ̀ òṣèré tíátà nni Solomon Àkíyèsí ṣe kú lójijì lẹ́yìn àìsàn ráńpẹ́ kan tó ṣe é, ọ̀nà tí olóògbé gbà kú ṣì ń ya àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ gbogbo nídìí iṣẹ́ tíátà lẹ́nu ni, nítorí láti ojú oorun lọkùnrin òṣèré náà gbà dé ojú ikú. Aláròye gbọ́ wípé lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí nìkú wọlé wẹ́rẹ́ tó mú un lọ. Bó tilẹ̀ jẹ́ wípé àìsàn kékeré kan ló ṣe é táwọn ẹbí, ará àti ojúlùmọ̀ rẹ̀ gbogbo kò sì lérò wípé ó máa padà mú ẹ̀mí rẹ̀ lọ. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣèré tíátà lédè Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè yìí, Yakub Abubakar, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 26 oṣù kẹrin ọdún yìí, pé lóòótọ́ ni olóògbé Solomon Àkíyèsí, tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn òṣèré tíátà lédè Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè yìí, ti dágbére fáyé, ó dìgbòóṣe. Ó ní àkọ́bí olóògbé náà lóbìnrin ṣàlàyé pé ṣe ni bàbá òun, ìyẹn olóògbé Solomon, ń pariwo wípé àyà ń dun òun, tí wọ́n sì sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba kan tó wà nílùú Àbújá tó ń gbé fún ìtọ́jú tó péye. A gbọ́ wípé àwọn dókítà tí wọ́n ṣe àyẹ̀wò sí i lára ni wọ́n ṣàkíyèsí pé olóògbé náà ní àìsàn ọgbẹ́ inú, èyí táwọn olóyìnbó ń pè ní ulcer. Wọ́n fún un lóògùn òyìnbó tó máa lò, bẹ́ẹ̀ ni wọ́n kọ èyí táwọn ẹbí rẹ̀ máa lọ rà fún wọn. Lójú ẹsẹ̀ náà ni wọ́n ti ní kó máa lọ sílé lẹ́yìn tí wọ́n rí wípé kò sóhun kankan tó ṣe é mọ́. Ṣùgbọ́n láti ojú oorun tí olóògbé náà wà ló ti padà gba ibẹ̀ kú, nítorí nígbà tó fi máa di àárín òru ọjọ́ kejì níyàwó rẹ̀ ṣàkíyèsí wípé kò yíra padà lórí bẹ́ẹ̀dì tó sùn sí. Ó pè é láìmọye ìgbà ṣùgbọ́n kò dáhùn. Ariwo tí ìyàwó olóògbé náà pa ló jẹ́ káwọn ọmọ rẹ̀ táwọn náà wà nítòsí sáré wá wo ohun tó ń ṣẹlẹ̀ sí bàbá wọn. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ náà yẹ bàbá wọn wò dáadáa, wọ́n rí wípé àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin. Olóògbé Solomon Àkíyèsí ti kú tán yányán. Alága ẹgbẹ́ àwọn òṣèré ọ̀hún ṣàpèjúwe Àkíyèsí gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèré tíátà lédè Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè yìí, nítorí tó máa ń kópa pàtàkì nínú ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèré ọ̀hún nígbà gbogbo. Bẹ́ẹ̀ ló ní kì í bá wọn lọ́wọ́ sí ohun tó lè da ẹgbẹ́ òṣèré rú tàbí pín ẹgbẹ́ sí méjì rárá. Bákan náà ló sọ wípé yóò ṣòro gidi káwọn tó lè rí ẹni tó máa dí àlàfo rẹ̀ nínú ẹgbẹ́ òṣèré ọ̀hún, nítorí pé ojúlówó ọmọ ẹgbẹ́ ni. Òṣèrébìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Celestina Dofigali náà bara jẹ́ nígbà tó gbọ́ ìròyìn ikú olóògbé náà, tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹni dáadáa láàrin wọn. Lára àwọn fíìmù àgbéléwò tí olóògbé náà ti kópa níbẹ̀ ni Desperate Ladies, Petty Liars, Breach of Contract, Heart of a Saint, Marry Who You Love, èyí tó jáde lọ́dún 2016 pẹ̀lú Gen Z Wife lọ́dún 2024 àti Accidentally Us tọdún 2025. Ọmọ ìlú Òṣòṣò níjọba ìbílẹ̀ Àkókò Ẹdó nípínlẹ̀ Edo ní olóògbé náà. Bákan náà ló jẹ́ wípé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún 1999 ló ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà. Bákan náà ló ti kópa dáadáa nínú fíìmù àgbéléwò tó lé ní 100 kó tó kú. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.